Ní báyìí, mo kí yín káàbọ̀ sórí ètò ìwàásù tí a pè ní Ọ̀rọ̀ Olúwa, ibi tí ẹ ti máa gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu wòlíì Solomon Akíntóbi láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Ọlọ́run yóò bùkún fún yín bí ẹ ti ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Olúwa náà látòrí ìtẹ́ wá.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa, Ọ̀rọ̀ Olúwa, níbi tá a ti máa ń fi ọ̀rọ̀ Olúwa gbà wá ní ìyànjú. Orúkọ tèmi ni Wòlíì Solomon Ẹ̀sùsì Akíntóbi. Kí la fẹ́ fi bá wa sọ̀rọ̀ lónìí? Tí mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lónìí tí mo pè ní ìgbà ọ̀tun. Ìgbà ọ̀tun. Ọjọ́ lọ gbàdúrà orúkọ Jésù bá sí lọ nínú òun àyè tí ìgbà àti àgbàṣe ẹ̀ máa fi fún wa. Bẹ́ẹ̀ náà ṣe ń gbé tí ọ̀tún àwọn olómọ̀jẹ̀ kó gba tẹ̀sí jáde o. Jẹ́ kó òun náà kó yíyà, jẹ́ kó la ipa rere nínú ayé wa. Lórúkọ Jésù ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní tá a fẹ́ fi bá wa sọ̀rọ̀ lónìí tí mo pè ní ìgbà ọ̀tun. Ọlọ́run jẹ́ Ọlọ́run ìgbà. Ọlọ́run jẹ́ Ọlọ́run ìgbà. Ọlọ́run sì jẹ́ Ọlọ́run tí máa ń fúnyàn ní ìgbà ọ̀tun. Ọlọ́run jẹ́ Ọlọ́run tí máa ń fúnyàn nígbà ọ̀tun. Kí ló tí mo fẹ́ fi ṣe ìwàásù yìí? Ayẹyẹ wọnú ọdún 2026 ni mo fẹ́ kí wa pé a mọ̀ pé ọdún akúyèdún. A dúpẹ́ pé ọdún náà bá wa láyé, ó bá wa lálàáfíà. Ọdún tuntun lélẹ́yìí, àsìkò láti gbáradì ni, àsìkò láti gbára mú, láti ṣe tó yẹ kó tọ́, tó tọ́ nígbà tó yẹ ká ṣe. Ọlọ́run jẹ́ Ọlọ́run ìgbà ọ̀tun. Ọlọ́run jẹ́ Ọlọ́run tí máa ń fún yàn ní ìgbà ọ̀tun. Kò sí bókulẹ̀ kó wù kí yẹn ti gbé ilé ayé rẹ̀ tó, Ọlọ́run lè fún yàn nígbà ọ̀tun. Ẹ já lọ wọnú ìwé Kọ́ríńtì kejì yẹn, orí 5 ẹsẹ̀ 18. Ó ní ẹni tó bá ti wà nínú Kristi ó ti di ẹ̀dá tuntun. Ẹ rí báwọn, ìgbà ọ̀tun nìyẹn. Ẹni tó bá ti wà nínú Kristi ó ti di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti ré kọjá lọ. Ẹni tó túmọ̀ sí nìyẹn, ohun àtijọ́ yẹn ó ti ré kọjá lọ. Wò ó, ó ti wò ó, ó ti di ọ̀tun. Ohun ọ̀tun ti ṣẹlẹ̀ nínú ayé irú ẹni báyẹn nìyẹn. Ṣé ẹ rí nǹkan báyẹn báyẹn? Ọlọ́run jẹ́ Ọlọ́run ìgbà ọ̀tun. Bíbélì ní òun ní Alpha, òun ní Omega, òun ní ìbẹ̀rẹ̀, òun ní òpin. Tẹ́ bá wo ní Bíbélì náà, á rí ìwé ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí táwọn tá a pè ní Genesis, ìwé ìbẹ̀rẹ̀. Ọlọ́run máa fúnyàn nígbà ọ̀tun gẹ́gẹ́ bí àǹfààní láti ṣe dáadáa. Ọlọ́run máa fúnyàn ní ìgbà ọ̀tun gẹ́gẹ́ bí àǹfààní láti ṣe kíni o, láti ṣe dáadáa. Tọ́lọ́ máa fún ọ nígbà ọ̀tun nìsín, àǹfààní ni láti ṣe dáadáa. Èyí ò túmọ̀ sí pé àsìkò tó fún ọ tẹ́lẹ̀ bóyá ò lò dáadáa, àbó o lò ó bóyá bí ó yẹ kó o ti lò ó. Ọlọ́run fún ẹni bẹ́ẹ̀ nígbà ọ̀tun. Ó dàbí ẹni tó kú ni tó wá jí dìde. Ọlọ́run fún ẹni bẹ́ẹ̀ ní ìgbà ọ̀tun. Ìgbà ọ̀tun jẹ́ àsìkò láti gbáradì. Ọdún tuntun la wà yìí, ẹ já rí bí ìgbà ọ̀tun. Ìgbà ọ̀tun jẹ́ àsìkò láti ṣe kí ni o, láti gbáradì. Ìgbà ọ̀tun jẹ́ àsìkò láti dira. Ìgbà ọ̀tun jẹ́ àsìkò láti pa àwọn àṣìṣe tá a ti ṣe sẹ́yìn rẹ́. Ìgbà ọ̀tun jẹ́ àsìkò tọ́lọ́run fún wa ní àǹfààní tuntun. Kìí ṣe gbogbo èèyàn ló máa ń rí àǹfààní ìgbà. Kìí ṣe gbogbo èèyàn ló máa ń rí àǹfààní ìgbà ọ̀tun gbà. Bóò ni ìgbà ọ̀tun ṣe máa ń bẹ̀rẹ̀ ní ayé yẹn? Àkọ́kọ́, ìgbà ọ̀tun máa ń bẹ̀rẹ̀ ní ayé yẹn nígbà tí èèyàn bá mọ Jésù. Nígbà tí o bá mọ Jésù yẹn, ohun àtijọ́ ti kọjá lọ, wò ó, àti ra ìgbà padà, ìgbà ọ̀tun bẹ̀rẹ̀ nínú ayé rẹ nìyẹn. Màmá tó ń gbọ́ mi nílé, nígbà tí o bá mọ Jésù yẹn, ìgbà ọ̀tun bẹ̀rẹ̀ nínú ayé ẹ nìyẹn. Ìgbà ọ̀tun máa ń bẹ̀rẹ̀ nígbà tí Ọlọ́run bá sọ ọ̀rọ̀ sínú ayé èèyàn. Bóyá Ọlọ́run sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ńlá kan sínú ayé rẹ, ọ̀rọ̀ náà lè dá ìgbà ọ̀tun sílẹ̀ nínú ayé rẹ. Ìgbà ọ̀tun máa ń bẹ̀rẹ̀ nígbà tí Ọlọ́run bá ṣíwèé ìrántí kan yàn. Ìgbà ọ̀tun máa ń bẹ̀rẹ̀ nígbà tí kí ni Ọlọ́run bá ṣe kí ni tó ṣíwèé ìrántí kan. Bí ìsọgbọ́n fún ọ, àwọn ọmọ rò pé dìgbà tó bá tó sọjọ́ bí ní ìgbà ọ̀tun ní ẹ̀sẹ̀ máa ń bẹ̀rẹ̀. Ìgbà ọ̀tun kò túmọ̀ sí nígbà tó bá ń jẹ́ tó bá ń sọjọ́ bí ní ìgbà ọ̀tun máa ń bẹ̀rẹ̀. Ìgbà ọ̀tun á lè bẹ̀rẹ̀ ní àkókò tó bá wù. Ìgbà ọ̀tun jẹ́ àǹfààní láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbí láti gbìyànjú sí i. Ọdún tuntun la wà yìí, àsìkò láti gbìyànjú sí i nìyẹn. Gbogbo ojúmọ́ ni ìgbà ọ̀tun. Gbogbo ojúmọ́ tá a bá jí sí orí ilẹ̀ ìpè, orí ilẹ̀ ìpẹ̀, ó ní ìgbà ọ̀tun. Ṣùgbọ́n àwọn ìgbà ọ̀tun kan wà.
Ìyẹn ìgbàlà máa fún yàn ní ìgbà ọ̀tun. Àwọn nǹkan kan wà tó bẹ̀rẹ̀ nínú ayé rẹ, tó bẹ̀rẹ̀ nígbà tó di ọmọ Ọlọ́run. Àwọn ìrírí kan wà tó bẹ̀rẹ̀ sí ní ní dáradára nígbà tó di ọmọ Ọlọ́run. Ìyẹn gbúdọ̀ mójútó ìgbà ọ̀tun tọ́lọ́run bá fún yàn. Ìyẹn gbúdọ̀ sì rí pé kò bọ́ lọ́wọ́ èèyàn. Ìyẹn gbúdọ̀ rí pé èèyàn lò dáadáa. Gẹ́gẹ́ bí kí ni mo sọ nǹkan kan fún arábìnrin kan, mo ní tẹ́ bá rí ẹnìkan, mo ní tí ò bá fẹ́ kí nǹkan ó bàjẹ́, ó ní bí ẹ̀ ṣe máa ń ṣe. Ẹni tọ́lọ́run bá fún nígbà ọ̀tun, ó gbúdọ̀ ṣe bí ẹni tí ò fẹ́ kí nǹkan ó bàjẹ́ ni. Mo kò yé wa báyẹn. O gbúdọ̀ ṣe bí ẹni tí ò fẹ́ kí kíni o, kí nǹkan ó bàjẹ́. O gbúdọ̀ wo àwọn àṣìṣe tó o ṣe ní ọdún tó lọ yìí, kó o wò pé àṣìṣe báyìí ni mo ṣe, n gbúdọ̀ ṣe irú àṣìṣe báyìí mọ́ nínú ọdún yìí, torí ìgbà ọ̀tun lọ́dún tuntun yìí jẹ́. O gbúdọ̀ wò pé àṣìṣe báyìí n gbúdọ̀ ṣe mọ́ ní ọdún yìí, torí kí ni o, ìgbà ọ̀tun ló jẹ́. O gbúdọ̀ mú gbogbo nǹkan lọ́kùnkúndùn, o kàn gbúdọ̀ fi nǹkan sáwẹ́wà. Nínú ìwé Àìsáyà yẹn, Isaiah chapter 43 verse 18 to 19 yẹn, ó ní ẹ má gbàgbé ohun tó ti kọjá ní ìgbà ọ̀tun. Ìgbà ọ̀tun ẹ̀ ṣe ìgbà tí èèyàn máa ń sunkún lórí ohun tó ti kọjá. Ẹlòmíì ó máa sunkún lórí ọbọ ẹ ara ọkọ àfẹ́sọ́nà ẹ tó kọ̀ ọ́ lẹ̀. Ìgbà ọ̀tun jẹ́ ìgbà tí èèyàn máa ń gbàgbé ohun tó ti kọjá. Ìgbà ọ̀tun jẹ́ ìgbà tí èèyàn máa ń gbàgbé ohun tó ti kọjá. Kí ni èèyàn yẹ kó ṣe ní ìgbà ọ̀tun? Nǹkan àkọ́kọ́, o gbúdọ̀ tún nǹkan tò. O gbúdọ̀ wò sẹ́yìn kò ká bí mo ṣe ṣe ní ọdún tó lọ yìí kò bójú mu tó, kó o bẹ̀rẹ̀ sí ní wá máa tún tò. Tó o bá ṣe bá àṣìṣe tó o ṣe lọ́dún tó kọjá ò tó rí lọ́dún yìí. O gbúdọ̀ bẹ̀rẹ̀ sí ní tún nǹkan tò ní ọdún yìí. O gbúdọ̀ wo àwọn àṣìṣe tó o ṣe lọ́dún kó kọjá, kó o sì wò pé ò tún ní ṣe irú àṣìṣe bá a mọ́. Nǹkan míì tó gbúdọ̀ tún ṣe, o gbúdọ̀ kún fún àdúrà tó lọ́ọ́ máa fún ọ nígbà ọ̀tun. Àdúrà la fi ń yanjú ogun, àdúrà la ní nǹkan èéfín bàjẹ́. Ìgbà ọ̀tun jásìkò tí èèyàn máa ń kún fàdúrà kí ìgbà ọ̀tun má bàa dìgbà ìsẹ́yìn mọ́yàn lọ́wọ́. Ìgbà ọ̀tun jẹ́ ìgbà tí èèyàn máa ń kún fún ìgbàgbọ́. Ìgbà o gbúdọ̀ kó iná mọ́ ìgbàgbọ́ rẹ nínú ìgbà ọ̀tun yìí. O gbúdọ̀ ṣe kí ni? O gbúdọ̀ kó iná mọ́ ìgbàgbọ́ rẹ. O gbúdọ̀ ṣiṣẹ́ lórí àwọn ibi tó yẹ kó o ṣiṣẹ́ lórí tó kù díẹ̀ káàtó lọ́dún tó kọjá. O gbúdọ̀ ṣiṣẹ́ lé lórí. Ipò gbó bẹ́ẹ̀ ló ṣe ní ọdún ẹlòmíì ò tún ní ọdún 2020 nínú ọdún 2026 yìí, torí pé mo máa ń sọ pé ayé èèyàn kì í yí padà nítorí àsìkò ò yí padà. Ayé èèyàn máa ń yí padà nítorí àwọn kíni, àwọn èèyàn kó fàdúrà, èèyàn sì ń ṣe kíni, èèyàn sì make decision tó dára. Ayé èèyàn kàn ní yí padà nítorí kíni, nítorí pé àsìkò lọ, ọdún tuntun làwọn ọdún tuntun, ayé tuntun. Tó o bá gbé ìgbésẹ̀ tó bójú mu lọ́dún tuntun, ayé rẹ ò tó rí bákan náà ni. O gbúdọ̀ gbé ìgbésẹ̀ tó bójú mu. O gbúdọ̀ ṣe kí ni? O gbúdọ̀ gbé ìgbésẹ̀ tó bójú mu. Èyí láyé rẹ ò fi ní rí bákan náà mọ́. O gbúdọ̀ ṣe ohun tó yẹ ní ọdún tuntun. Tó o bá ní kó o máa ṣe bó o ṣe ń ṣe lọ́dún tó lọ, èsì tó rí lọ́dún tó lọ yẹn náà wà tó rí lọ́dún màmá àti bàbá. So o gbúdọ̀ ṣe ohun tó yẹ lọ́dún yìí. O ò gbúdọ̀ kan ṣe bó ṣe wù ọ́. O gbúdọ̀ wò pé bí mo ti jì sẹ́yìn, kó o sì ṣàtúnṣe. O gbúdọ̀ kún fàdúrà. O gbúdọ̀ kún fún Ọlọ́run. Àwọn tó o bá ṣe lọ́dún tó lọ, o gbúdọ̀ sí àwọn ọ̀nà ilé ìjọsìn déédéé ni, láti ó gbàdúrà déédéé ni, láti ìwọ ò tí ẹ̀ ka àwọn èèyàn sí ni. Bóyá ètò ìṣúná rẹ lè mójútó lọ́dún tó lọ, o gbúdọ̀ mójútó lọ́dún yìí. Èyí ló fi nílò ní irú ọdún tó lọ yẹn. Èyí ní ọdún tuntun yóò fi jẹ́ ọdún tuntun. Tó bá kẹ́ ìwé rẹ̀ fi ká Happy New Year, Happy New Year, ayé òwe kan yí padà náà tán ara rẹ jẹ. O gbúdọ̀ gbé ìgbésẹ̀ tó yẹ lọ́dún tuntun. Èyí ní ìgbà ọ̀tun rẹ ò fi ní di ìgbà ìbànújẹ́. Èyí ní ìgbà ọ̀tun lè ní tí ní di ìgbà ìfàsẹ́yìn. O gbúdọ̀ ṣe ń tó tọ́.
Lásìkò tó tọ́. Mo gbàgbọ́ pé a ti di alábùkún fún nínú ọ̀rọ̀ tí mo ra yànnàná rẹ̀ ní àsìkò péréte yìí. Ìyẹn tí wọ́n bá ní ìbéèrè, fi ránṣẹ́ sí àtẹ̀jíṣẹ́ tó ń bọ̀ lẹ́yìn ètò yìí. Mo tún kí wa káàbọ̀ sínú ọdún 2026. Ọdún yìí yóò là wá, yóò sì yè wá, a ó sì ṣe nǹkan ńlá nínú ọdún yìí. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ní báyìí, mo kí yín káàbọ̀ sórí ètò ìwàásù tí a pè ní Ọ̀rọ̀ Olúwa, ibi tí ẹ ti máa gbọ́ ọ̀rọ̀ Olúwa láti ẹnu wòlíì Solomon Akíntóbi láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Ọlọ́run yóò bùkún fún yín bí ẹ ti ń tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ Olúwa náà látòrí ìtẹ́ wá.